Máa gbé èṣù lágbára kò ní gbàlà. Ìbẹ̀yìn babaláwo. Irọ́ wọn gbá wa ni o, ajé èṣù lágbára ó dẹ̀ ní gbàlà. Ó kì í ṣe lè kówó lè ṣe ká bẹ́ẹ̀ tiẹ̀, ẹgbẹ́ Jésù kalẹ̀ táwa náà ká gbé èṣù kalẹ̀. Lọ́wọ́ yìnbọn AK-47 fáwọn méjèèjì. Àwọn ẹni tó máa mú gàdùn nínú àwọn méjèèjì. Ẹ má gbàgbé pé ṣòro mẹ́ta bá ti pa Jésù èṣù tẹ̀lé kú. So bàbá yẹn gbọ́dọ̀ lólùgbàlà. Àbí ṣé òtítọ́ kì í ṣe ìgbàlà ni? Kó bẹ́ẹ̀. Èmi lòríjìnà ọmọ èṣù. Èṣù ọlọ́run is not Satan. Let the bastard make dem know that. Jesus Christ was a lazy boy. God of the Bible is a terrorist. Allah àti Muhammad. Same very the same feather. They say Islam is a religion of peace. But killing, killing people no dey tire them. They kill a lot of people and they kill mouth. Sharp, sharp. Àwọn terrorists. Hey, ọmọ àlè lẹ́yìn people yìí o. Èṣù dára lórí is not Satan. Èṣù tẹ́ ń pín ìsàràbàdà. Hey, Allah God kọ́ lọ́lọ́run wa. I swear Allah God are the terrorists. The business idea wey dem create. I don't know why my people sef no dey think well. I don't know why my people just want to be a slave. Eh? Now, Olódùmarè no be Bible God. Olódùmarè ní bàbá tí a ló bí Allah. Ah, ẹ̀sìn àjèjì is a brainwash. Ṣé ń fẹ́ yín ọmọ ẹrú? Àwọn original ọmọ èṣà. Ọmọ ògùn lákàáyé ọmọ Ọ̀ṣun. Àwọn original ọmọ èṣù. Allah ti God no be forger. Ló jẹ́ káwọn ọmọ aládé dọmọ ẹrú. Jésù ń bọ̀ bí olè lóru. Ló jẹ́ káwọn Yorùbá di dìndìnrìn. Àtàlámọ̀ lẹ́kùn tí wọ́n sọ kiri. Wọ́n bẹ̀ ẹ má sọ fún kì í ṣe Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká padà kúrò lẹ́yìn God àti Allah. Ká padà sílé wa ká lọ bọ̀rìṣà. So ọmọ ọba má dọ̀mọ ẹrú. Kọ́ má pa wá anyhow bíi ti màálù. Ká ṣòrùka àràwọ̀ ká tó ṣe máa dùn. Torí pé tó bá sọ pé bàbá ẹ lẹ́sẹ̀ kan, I'm very sure wọ́n máa pè é ní ọmọ arọ. Ìṣẹ̀ṣe làgbà, ẹ jẹ́ ká wálé. Ká bọ̀ Ògún, ká bọ̀ Èṣù, ká bọ̀ Ọ̀ṣun. Ká bọ̀ Bàtálá, ká bọ̀ Ṣàngó. Ká bọ̀ Ọ̀rúnmìlà, ká tó bọ̀ Ọ̀fà. Ká bọ̀ àwọn òrìṣà nílé ọjà ẹrú. Ìlú ọmọ aládé tó pè ní Yorùbá. So káwọn ẹrú alákàyè pa wọ́n mọ́. Káwọn àgùntàn God káyé jẹ wọ́n mọ́. Torí pé Allah God are the terrorists. Do you know how many people God kill sha? Please go and check your Bible, Wikipedia. Do you know how many people Allah kill? They use the name of Allah killing people even till date. So Olódùmarè no dey kill people. Olódùmarè ní bàbá tí a ló bí Bible God. Olódùmarè ní bàbá tí a ló bí Allah. Ẹ̀sìn àjèjì ní ṣe fẹ́ wọ́n. Ṣé ń fẹ́ yín ọmọ ẹrú? Àwọn original ọmọ òòṣà. Àwa lọ́mọ ẹ̀la o. Àti gbèsè àti tẹ Jésù mọ́lẹ̀ o. Àwa lọ́mọ èṣù o. Àti gbèsè àti tẹ Jésù mọ́lẹ̀. Allah kì í ṣ'Olódùmarè. Irọ́ náà pa fún wa. Jèhófà kì í ṣ'Olódùmarè. Irọ́ náà pa fún wa o. Ṣé bá mẹ́la ni wọ́n? Lẹ́tà ló tẹ Jésù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ náà. Lẹ́tà ló tẹ Jésù mọ́lẹ̀. Ẹ̀là wá, ẹ̀là wá, ẹ̀là wá. Olódùmarè, mò ń jáde lọ. Tètè bá mi lé Jèhófà kúrò lọ́nà mi o. Ọ̀kàràjàgbọ̀n dákun máa bá mi lọ. Tètè bá mi ká mi kúrò lọ́nà mi o. Ẹ̀mí èṣù dákun máa bá mi lọ. Má jẹ́ kí n bá Jésù pàdé ní ọ̀nà mi o. Má jẹ́ kẹ́mi kúkú ráyè lọ́kàn mi o. Má jẹ́ kí Muhammad ráyè kọlù mi. Èṣù mú jàgídíjàgan kúrò lọ́kàn mi o. Mú ọlá kárí ayé lànà fún mi. Má jẹ́ kí n bá Allah pàdé ní ọ̀nà mi o. Allah tí Jésù tó sọ wá lóníbàárà. Ebi ń pa wọ́n, wọ́n tún kówó lọ sí Mẹ́kà. Olówó fowó ra fúlà wọn bá lọ ṣe ní Mẹ́kà. Ìwé márùn lójúmọ́ ọ̀gbẹ́ni Allah kí ló dé? Kí ló dé ṣe fẹ́ sọ wá dolóṣì? Àbí ṣe fẹ́ máa fún wa ní salary? Ẹ tètè wáyà padà síbi tẹ́ ti wá. Ẹ̀yin lẹ̀ ń kó bá wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹ̀ láti jí. Àti ti tẹ Jésù mọ́lẹ̀ pátápátá. Ẹ̀yin onírú ayé, ẹ kó sí. Àti tẹ̀sẹ̀ àti tẹ Jésù mọ́lẹ̀ òyìnbó rere. Àwa lọ́mọ èṣù o. Àti tẹ̀sẹ̀ àti tẹ Jésù mọ́lẹ̀. Allah kì í ṣ'Olódùmarè. Irọ́ náà pa fún Láti tẹ̀sẹ̀